أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على من بعث رحمة للعالمين، محمد صلى الله عليه وسلم وأهله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Mo kí ọba tí ń jẹ́ Ọlọ́run, mo sì kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ayẹyẹ tán rẹ̀, Ọlọ́run fi tóbi rẹ̀ bẹ̀ ọ́. Látòrí Ànábì wa Muhammad, àwọn ará alẹ́ Ànábì wa Muhammad, àwọn sàhábà Ànábì wa Muhammad, gbogbo àwọn ìyàwó àtàwọn ọmọ Ànábì, dákunjọ Ọlọ́run bá wa kẹ́ wọn, kó sì bá wa gẹ̀ wọn Ọlọ́run. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi aliyyil azim. Aláìní fa ọ̀rọ̀ gùn, mo kí gbogbo ẹ̀yẹ́mọ̀ ìyá wa, gbogbo ẹ̀yìn àbọ̀, gbogbo ẹ̀yìn ìyá wa ni mo kí. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Láti ọwọ́ ọ̀sán ìrọ̀lẹ́ sí ọ̀sán yẹn sí ìrọ̀lẹ́ málẹ̀ yìí ni àwọn èèyàn ń share fídíò kan fún mi, tó ń share sí mi. So lórí ẹnìkan tí a ti mọ̀, a ti mọ̀ ẹni náà pẹ̀lú ìṣe ẹni náà. Tó yá sí pé tẹ́ni náà bá ti wà lórí mímbàrí, oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́nu náà máa sọ pẹ̀lú àrífín àwọn àgbàlagbà. Tọ̀, wọ́n wá ń share fídíò náà sí mi, wọ́n ń share fídíò náà sí mi, ṣùgbọ́n àtàárọ̀ yẹn náà èmi náà mo busy díẹ̀, kọ́lọ́run kó ṣàánú wa, mi ò fi bẹ́ẹ̀ ráyè láti àtàárọ̀. Tọ̀, kọ́lọ́run kó ṣẹ̀dá fẹ́nà kọ́ bá mi share fídíò yẹn tó tọ́ Ọlọ́run àtànábì. Wọ́n share fídíò náà sí mi lẹ́ni tó ń sọ pé àdìsí kan bẹ nínú Sahihu Muslim. Bẹ́ẹ̀ ni lóòótọ́, àdìsí yẹn bẹ nínú Sahihu Muslim lóòótọ́, wípé àdìsí yẹn ń sọ pé gbogbo ẹnikẹ́ni tí ó bá lọ ń búra fún, tí wọ́n lọ ń búra fún lẹ́yìn tí wọ́n ti búra fún ẹnìkan tẹ́lẹ̀, tí wọ́n tún wá lọ ń búra fún ẹlòmíì lẹ́yìn, wípé irú ẹni yẹn, ẹni kejì yẹn, Ànábì ní kí wọ́n pa á, sallallahu alayhi wa sallam. Ànábì ní kí wọ́n pa ẹni bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tó bá ti wá, tó bá yẹ jẹ́ ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn nínú Islam, tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn wá, tó yẹ pé ó dẹ̀ gbé ìdájọ́ lórí nǹkan kányán nínú Islam, ó máa ní ohun tó máa rọ̀ mọ́. Àkọ́kọ́ nìyẹn, yóò ní ohun tí ó rọ̀ mọ́. Mo rò pé get. So èyí kò kí ń wá irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó sáré gbé ìdájọ́ lé bẹ́ẹ̀ gbàm lẹ́ẹ̀kan náà, kó sáré mú ọ̀rọ̀ ànábì wá, kó sáré mú ọ̀rọ̀ ànábì wa Muhammadu wa sallallahu alayhi wa sallam. Mi ò tẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà sí ẹ̀ka àdìsí náà gan tó bá ti ẹ̀ka, ṣùgbọ́n èèyàn ò ṣe kí ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, èèyàn tó bá yẹ pọ̀ ẹ́ tó yẹ pé ìdájọ́ ẹ̀ wá bẹ́ẹ̀ yẹn, ìwọ tó bá fẹ́ ṣàlàyé ẹ̀, ó máa ṣàlàyé ẹ̀ lọ́nà tí yóò gbà yé àwọn èèyàn ni. Ṣùgbọ́n torí wípé ọ̀tẹ̀ lẹ́yìn fẹ́ ṣe, ọ̀tẹ̀ lẹ́yìn fẹ́ ṣe, ohun tẹ wí náà ọ̀tẹ̀ nílẹ̀ fi ṣe, ohun tẹ wí náà ẹ fi ń takú èèyàn ni. Kò ń jẹ́ ẹ lè rántí pé ó yẹ kẹ́ ṣàlàyé, kò ń jẹ́ ẹ lè rántí. Ókè, nígbà tẹ́ sọ ọ̀rọ̀ yẹn kalẹ̀ wípé ànábì ní gbogbo ẹni tó bá búra fún lórí pé wọ́n yan kàlífà, kò ṣe kàlífà nǹkan kan, so wọ́n ti búra fẹ́nìkan, kò tún wá pẹ́ bóyá láàrin a minute kàtí ó kéré jù láàrin a minute àbí láàrin a second péré, wọ́n tún wá lọ ń búra fẹ́lòmíì, pánàbí ni kò pa ẹnìyẹn, ẹni tó búra fún yẹn kò pa á, torí pé òun náà máa act gẹ́gẹ́ bí ẹni tó ń bẹ lórí ààyè yẹn ni. Àbá mi Alimá Abdulgafar ọlọ́yìn àtúbọ̀ ní pẹ́sẹ́ àbá mi, Kẹ́mi túbọ̀ gùn fún alágbára Ọlọ́run. La hawla quwwata illa billah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. So ẹni ó máa act gẹ́gẹ́ bí wípé òun náà wà lórí ipò yẹn ni, òun náà wà lórí ipò yẹn ni. Sòpá níbi ni kò pa á. Àwọn ọ̀rọ̀ kan àtàwọn ìbéèrè kan rọ̀ mọ́ ọrú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn, kí lànàbí fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀? Kí lànàbí, kí ni èròǹgbà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam láti lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Number one, wọ́n béèrè lọ́wọ́ yín, kí ni ìdájọ́ yẹn dúró lé lórí? Number one, torí ẹwà lóní ẹwà bẹ́ẹ̀ yẹn sìn, ẹ̀ ń pariwo bó ṣe rí nìyẹn, máa ń wọ àwọn action yín yẹn pé gbogbo ẹ̀ náà kì í ṣe lórí mímọ̀, kì í ṣe lórí mímọ̀ o, lórí ọ̀tẹ̀ ni o, lórí ọ̀tẹ̀ ni o. Ìdájọ́ yẹn, ìdájọ́ pé ẹ kò gbé wáyẹn náà, ṣe mú wáyẹn náà, lórí ọ̀tẹ̀ ni. So wọ́n kọ́kọ́ bí lè rìnà òkè, kí ló fà á tani, kí lánàá bí gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yẹn? Number one, ó dà gẹ́gẹ́ bí hadith kan tí àwọn èèyàn wọn náà, àwọn èèyàn ẹni yẹn náà tó ń lò. Wọ́n á ní ẹni tó bá ti fẹ́, tó bá ti fi Islam lẹ̀, wọ́n ní ẹ pa. Hadith kan làwọn náà gbára lé. Hadith tó wá gbára lé yẹn, hadith ojú ogun ni tí yóò wá ṣe ìdájọ́ lórí wa. Hadith yẹn ò ṣiṣẹ́ mọ́. Ṣé ó yé yín sìn? Hadith yẹn kò yẹ kí ni o, hadith yẹn ò ṣiṣẹ́ mọ́ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Hadith ò ti ṣiṣẹ́ mọ́ torí wípé hadith tí wọ́n sọ wípé ní bá ti fi Islam lẹ̀, ẹ pa yẹn, ojú ogun lànà bí wà. Ànábì sì mọ̀ wípé ànábì, àwọn kèfèrí ń bọ̀, ó fẹ́ wá jábọ̀ àwọn mùsùlùmí láti lè máa pa àwọn mùsùlùmí. Ànábì náà ti wá ń prepare kalẹ̀ fún wọn. Ànábì sì mọ̀ wípé ó ń bẹ láàárín wọn láwọn tó jọ wà ń gbà náà wípé olójú méjì ń bẹnu wọn, mùnáfíkì ń bẹnu wọn. Ànábì wá sí mọ̀ wípé òkè táwa lójú ogun yìí, plan ogun ta fẹ́ lọ ṣe, nǹkan ta fẹ́ lọ ṣe lójú ogun yìí, plan ogun yẹn rèé o, bá gbógun yẹn ṣe máa lọ rèé, gbógun yẹn ṣe máa lọ rèé o. So ànábì ti mọ̀ wípé báwọn ṣe plan ogun yẹn, ó ń bẹ láàárín wọn tí ó lọ máa gbé ọ̀rọ̀ sọ fọ́wọn ọ̀tá. Kódà ó ń bẹ láàárín àwọn ọmọ ogun tó jẹ́ ogun mùsùlùmí, ọmọ ogun mùsùlùmí, láwọn ọmọ ogun mùsùlùmí yẹn tí ó jálábọ̀dé, tí ó ti wípé àwọn ó padà ìṣíjú padà sáwọn mùsùlùmí lójú ogun. Ànábì fi fọ̀rọ̀ yẹn, ó lè sọ̀rọ̀ yẹn lójú ogun wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ kúrò nú ẹ̀sìn, tó jẹ́ kó tó jáde kó lára mùsùlùmí, ẹ pa lójú ogun yẹn, torí wípé kó má bàa lọ sọ pláàni wọn fún àwọn kèfèrí yẹn lójú ogun. Kì í ṣe pé ànábì ní ànábì wa mú ìdájọ́ yẹn wá fáwọn mùsùlùmí pé wọ́n bá ti fi Ìsìláàmù lẹ̀, ẹ pa. Ṣùgbọ́n ìdájọ́ yẹn làwọn ń gbé kiri léde ní sọ pé ẹni tó bá fi Ìsìláàmù, tó bá lè gbé, tó bá lè fi Ìsìláàmù lẹ̀ báyìí, ẹ pa ni. Wọ́n ní kí ló dé? Wọ́n nítorí yóò máa tú àṣírí Ìsìláàmù. Àṣírí olówó àánú Ìsìláàmù tó yàn ń tú? Kí láṣìírí? Ṣé ẹgbẹ́ kọ́tìsì ní Ìsìláàmù ni? Débi wípé táwọn èèyàn bá tẹ́nìkan bá kúrò ní wàá lè máa tú àṣírí yẹn. So ìròrí wọn abẹ́ bàtà ló máa ń wà. Òun náà ni irú lè tó ṣẹlẹ̀ yìí náà sí. Ò fẹ́ takú ẹnìkan lórí ọ̀rọ̀ wípé wọ́n mọ́jọ́ lẹ́wọ̀n mọ́jọ́, wàá lọ gbé àdísì tó yá sí pé kò bá ọ̀rọ̀ yẹn mú lọ. Àdísì yẹn ò bọ́rọ̀ yẹn lọ, àdísì yẹn ò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, àdísì yẹn kò bọ́rọ̀ yẹn lọ, àdísì yẹn ò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, àdísì yẹn ò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Ibi tí àdísì yẹn ti ṣiṣẹ́, ìlú yín gangan làdísì yẹn ti ṣiṣẹ́, ìlú yín gangan làdísì yẹn ti ṣiṣẹ́. Pé èèyàn wá má àdísì, èèyàn wá lọ mú àwẹ̀ kalẹ̀ tí ó fẹ́ lọ àdísì yẹn gbà yẹn, àdísì yẹn ò ṣiṣẹ́ ń bẹ̀. Ibi tó gbé àdísì yẹn sí yẹn kò ṣiṣẹ́ ń bẹ̀. Kódà àwọn tó jẹ́ àwọn sàlàfíyà gan tó máa ṣe déédéé, tó máa ṣòótọ́, á sọ pé àdísì yẹn ò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn láti yọ ọdún yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ̀ àdísì yẹn ni wọ́n mọ̀ wọn lónìí, torí pé mọ̀ pé àdísì ò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn tí wọ́n lọ sí, àdísì ò ṣiṣẹ́ ń bẹ̀, kò ṣiṣẹ́ ń bẹ̀. Ibi tá àdísì ti ṣiṣẹ́ gangan, ìlú wọ̀ fún rẹ̀ àdísì ti ṣiṣẹ́. Ẹni tó bá lè máa dáṣọ fún ni tọ́nu ẹ̀ lákọ́ wò. Ẹni tó máa dáṣọ fún ni tọ́nu ẹ̀ lákọ́ wò wípé kì wọ́n ti mú ìdájọ́ ìwà ṣe òkú tẹ́sìn sọ nìyẹn, ó yá, bẹ̀rẹ̀ láti ìlú ẹ̀. So bẹ̀rẹ̀ láti ìlú rẹ̀, torí pé ìwọ wà lórí ipò olórí ẹ̀sìn ní ẹ̀ ń lu ẹ̀, olórí ẹ̀sìn lọ́mọ ẹ̀sìn lu rẹ̀. Wọ́n ti wá yan ẹlòmíì, the same olórí ẹ̀sìn lòun náà claim.
Ó yá, ẹ pa, ẹ lù dájọ́ yẹn bẹ̀. Ṣùgbọ́n pé èèyàn wá mú ọjọ́ àwẹ̀ kalẹ̀, àwọn tẹ́ máa pa máa pọ̀ o. Ẹ́ àwọn tẹ́ máa pa máa pọ̀ o, because àwọn tó ṣe kàlẹ́ndà náà, ẹ̀ pa wọn. Àwọn kàlẹ́ndà kan ń bẹ ní àwọn mọ́ṣáláṣí kan lénìí tí wọ́n ti rí pé wọ́n ti program, like wọ́n ti sọ àwọn date kalẹ̀, wọ́n ti sọ àwọn date, kódà 5 years this time wọ́n ti sọ àwọn date Ramadan kalẹ̀ síbẹ̀ sínú àwọn kàlẹ́ndà yẹn. Tẹ́ bá search Google sí, tẹ́ bá search Google sí, tẹ́ bá search Google báyìí sí, tẹ kí ẹ sọ di Google pé Ramadan 2026, ọjọ́ ìlú máa bọ́ sí, ó máa gbé jáde kedere báyìí ni, ọjọ́ báyìí ni. Kẹ́lí search 30 years this time, Google àgbéjáde. Ẹ máa lọ pa àwọn tó ṣe Google yẹn náà, ẹ lọ pa àwọn yẹn náà, ẹ lọ pa àwọn yẹn náà náà. Tẹ́ bá fẹ́ lò dájọ́ yẹn, ẹ lọ pa àwọn yẹn náà. Tó bá tiẹ̀ lọ ń bẹ̀, ẹ wá ń gbé ọmọ bà fọ́ṣun torí ọ̀tẹ̀. Àdìsí yẹn gangan, ìlú yìí ó ti ṣiṣẹ́, ìlú yìí làdìsí ìdájọ́ yẹn gangan, ìlú yìí gangan gangan ló ti lè ṣiṣẹ́, ìlú yìí gangan, because ẹ̀yin ń claim imam, ẹlòmíràn imam, ẹlòmíràn ń bẹ̀, ẹjọ́ ń claim olórí ni. Nígbà tí ẹnì kejì bọ́ sí ọdọ rábítà, ìmáàmù bẹ̀yẹn lọ pè. So ẹni tó ṣe tó gbìdájọ́ yìí wá ń sìn ní rábítà lẹ́ Yorùbá ń bí, wọn ò recognize ẹgẹ́ bí ìmáàmù. Ẹnì kejì tí ọba yàn lẹ́yìn tiẹ̀, òun ló padà ṣe kí ni o, òun ló padà recognize ní rábítà gẹ́gẹ́ bí ìmáàmù ìlú yẹn. Ẹyẹ ẹlùdájọ́ yẹn lù yín ṣe lómi ọ̀tẹ̀ òkì ń jẹ́ kẹ́lẹ́mi lé òróró kan lẹ̀ pé àti bá sọ̀rọ̀ ìṣókò ní bounce back lémi lórí ọ̀tẹ̀ ni. So ẹ̀ ń gbẹ́dájọ́, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ mú ìdájọ́ ẹ̀sìn wá lórí ọ̀tẹ̀. Ó dáa, mo wá fẹ́ béèrè béèrè kan. Ẹni tí ó wà ló gẹ́gẹ́ bí àdìsí ànábì yẹn o, sallallahu alaihi wasallam, ẹni tí kẹfì lè mọ̀ wípé ìbéèrè fẹ́ béèrè, kẹ́lẹ́ bá lè mọ̀ wípé wọ́n sáré gbé ìdájọ́ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, wàá go deep, wàá jẹ́ ká wàá ṣàlàyé tó máa yí àwọn èèyàn ni, kì í ṣe pé lókè ọ̀tẹ̀tẹ̀ gbé wá yẹn. Ìbéèrè mi wá ni wípé la ilaha illallah, ẹni tó búra fún tó jẹ́ ní àkọ́kọ́, tó kọ́kọ́ tí kọ́kọ́ búra fún tó jẹ́ pé ní àkọ́kọ́ ni, torí pé òun ṣe, ó lo ìṣújú, ó lo like ó lo àyínìkí àyínípadà, ọ̀nà èrú ló gbà débẹ̀, ó gbọ̀nà èrú débẹ̀ ni. Ọlọ́run wá tú láṣìírí, ọ wá ní wàá fipò yẹn lẹ̀, ó wá ó ṣáà yarí kan lẹ̀ pé Ọlọ́run tó ní ẹ pé ṣe mọ̀ pé èèyàn ò gbọ́, Islam ò gbà, kò fẹ́, kò Islam kọ̀ kíyàn gbọ̀nà èrú. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Islam kọ̀ kíyàn gba ọ̀nà èrú dé orí ipò. Èèyàn wá gba ọ̀nà èrú dórí ipò, ó wá di wípé ọ̀nà tó gbà dórí ipò yìí, ọ̀nà èrú ni, ìrìn ẹsẹ̀ rẹ̀ ò mọ́. Ó wá sọ wípé wá ń bí lágbájá ọ àti mú ẹ pé ó gbọ̀nà èrú ni, a sì ní láti ṣe déédéé. So ó gba ọ̀nà tí ò dáwọ́ bẹ̀ yẹn ni, ọ̀nà tó wá nígbà tó wá ká ẹ mú àti mú ẹ, ó dáa, wàá kúrò bẹ́ẹ̀ yẹn, ta fẹ́ fi síbẹ̀ ni ẹni tó tọ́ sí rè kúrò lórí ipò onípò. Kí ni ìdájọ́ yẹn? Ẹ dákun tó ẹ má dárúkọ ẹni sọ́dọ̀ comment section, torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má dárúkọ ẹni sọ́dọ̀ comment section yẹn. Simple arithmetic ni, torí tí yẹn bá yẹ pé òun mọ̀ ọ́ sọ, àwọn kan mọ̀ ọgbọ́n dẹ̀ mọ̀ ọ́ tú. Ẹni tó wà lórí ipò, lórí ìbéèrè, lórí ìdájọ́ yẹn náà ni o, ẹni tó wà lórí ipò tó gbọ́nù èrú dórí ipò, tó wá ní kúrò lórí ipò yẹn, kò tọ́ sí ẹ, àti ká ẹ pé ọ̀nà èrú ló gbà lórí ipò yẹn, ẹni tó tọ́ sí rèé, ó yá kúrò lórí ipò nípò. Ó wá fa owó ẹni tí bí sókè yìí pé ìwọ ló tọ́ sí, ìwọ yìí ó gbọ̀nà èrú débẹ̀ ni. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé Ìsìláàmù kò fara mọ́ ọ̀nà èrú? Ìsìláàmù ò ní support ìbàjẹ́, àyẹ́bẹ̀kọ́ ni? Very good. Ṣé ẹni tó tọ́ sí yẹn tó padà náwó ẹ̀ sókè lẹ́ẹ̀kejì yẹn náà, kọ́ pa òun kọ́ pa ni? Tó bá yẹ pé kọ́ pa ni, ó yẹ bẹ̀rẹ̀ láti ìlú yín. Al-khairu yabda'u minal ahl.
Ó yẹ ẹ bẹ̀rẹ̀ láti ìlú yín, ẹ bẹ̀rẹ̀ láti ìlú yín bẹ̀. Ẹni tó máa láṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́wò. Bí yẹn bá ní pé òun mọ òfin ẹ̀sìn tó fẹ́ ṣèdájọ́ nípa ẹ̀sìn, òun la máa kọ́ di pé ó yá ọkọ̀ lò fún wa náà kárí. Ẹ yẹ ká wá lọ síbi ọ̀rọ̀ pé ẹnìkan mọ́jọ́, ẹnìkan ò mọ́jọ́. Ẹ dákun torí tọlọ́hun, ẹ má dárúkọ anybody under comment section, torí Ọlọ́hun, mi ò dárúkọ èèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ tí sẹ́yìn pé ẹni tó ní ọ̀rọ̀ bá ń gbọ́ sẹ́yìn pé yóò máa kó sí problem ni mò ń sọ yìí, kò lè mórí bọ́nú ẹ̀. Tó bá ń gbọ́, a máa wò pé ah, ẹ wá ò ṣé òun ò tí, because ah, ọ̀tẹ̀, ẹ máa ṣe fàtúwá lórí ọ̀tẹ̀ lórí ọ̀tẹ̀. Now, èèyàn mú ọjọ́ kalẹ̀, tẹ gbé ìdájọ́ yẹn wá fún ẹ, tẹ mú àdìsí, tẹ gbé àdìsí yẹn wá síbi wípé béèyàn bá mú ọjọ́ kalẹ̀, béèyàn bá dá ọjọ́ ṣáájú Sùlùtọ́ọ̀nì Sókótó, Ìsìláàmù ní ẹ̀pá. Níbo ní kílẹ̀ rí tẹ̀fí ní wọ́n ní kẹpa? Ẹ̀rí wo? Ṣé àdìsí ló ní pẹ̀pá? Níbo ló wà? Bá ló ṣe bá bẹ̀ yẹn mu? Bá làdìsí ṣe bá bẹ̀ yẹn mu pé òkè o, ẹ ẹ nǹkan tẹ bá ti rí o, tẹ bá ti rí ẹnìkan o tó mú tó ànáùsì àwẹ̀ ṣáájú Sùlùtọ́ọ̀nù Sókótó, ẹ pa ẹni yẹn. Ṣé àdìsí sọ bẹ́ẹ̀? Ṣé àdìsí ànábì ló sọ bẹ́ẹ̀? Ṣé àlùkùránì ló sọ bẹ́ẹ̀? Ẹni mo lè ti rí títí wáyé tẹ̀ yí ọ̀rọ̀ ànábì sáyè tí ó yìí sí. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá pa irọ́ mọ́ òun ànábì, irú ẹni bẹ́ẹ̀ fúnra ẹ̀ ní ó wága fún rẹ̀ ẹnu náà, sallallahu alayhi wa sallam. Wáyé tẹ́ máa parọ́ mọ́ ànábì wa Muhammad? Wáyé tẹ́ ń yí ọ̀rọ̀ ànábì? Ọ ìlú yín, ìhun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yín gangan làdísì yẹn ló lọ fún, ló bá wí. Kò bá wí pé ẹnìkan ìsìlẹ̀tọ́ni Sókótó wà tí announce, ẹnìkan wá announce àwẹ̀. Èmi tó kí bí ṣe wà yín sí, mo ti mọ dẹ́ta àmàwọ̀ lọ́dún yìí, mo ti mọ̀, mo ti mọ̀. Ẹ lọ pa àwọn tó kọ́ sórí Google, ẹ lọ pa àwọn tó ṣe kàlẹ́ndà. Fóònù mi yìí, fóònù yìí, fóònù yìí, ó ti mọ date táwọn tí dẹ̀mọ̀dọ́ ní bọ́ sí. Tí bá ń search ẹ, tí bá ń search fóònù mi yìí sìn, tí mò ń search fóònù mi, tí mò ń search ẹ, tó bá lọ síbi kàlẹ́ndà fóònù yìí, wọ́n ti program ẹ̀ sí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ti wà ń bẹ́ẹ̀. Date tó máa ti kọ́ sí pé date yẹn Ramadan. Iṣẹ́ kì í search fóònù ti yín ni, ó ti wà ní fóònù wọn already now, wọ́n ti program ẹ̀. Ẹ̀yin lẹ̀ nímọ̀, ẹ̀yin lẹ̀ ní abọ́ ẹ̀kọ́ pé pátá kan gbé fún yín, ẹ̀kọ́ ayé kan yín pálímọ̀ yín lára ni. Ẹ̀ ní mímọ̀, kò sí mọ̀ kan lára yín. Àwọn tó jẹ́ àwọn àgbààgbààgbà tó jẹ́ pé mímọ̀ làwọn jókòó tì ọ̀tọ̀, ó yàtọ̀ síra wọn o. Ẹni tó ń wá owó kiri, tó ń wá owó kiri, owó ló ń wá kiri, bóun ṣẹ̀ṣẹ̀ máa rówó ló wá after. Àtẹni tó yẹ pé ó ń wá pé bóun ṣe máa ní ìmọ̀ kún ìmọ̀ ló ń wá after, ó yàtọ̀ síra wọn o. Ẹ hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun? Wọ́n ń pè ìmọ̀ kan ní alifalaku wa nujum. Ẹ̀yin ò kárí. Kí wàá ní dókítà tán fún yín? Kí wàá ní prof tẹ̀ ń gbà parí lásán? So wọ́n ń pè mímọ̀ kan ní alifalaku wa nujum. Èyí tó bá fẹ́ kà ní kó wá register sí lè kí o àákọ́ òun bí ẹni tó máa ṣàlàyé bó ṣe ń wo pápá fún ẹ, gbogbo àwọn ìràwọ̀ ọ̀pá kan fún wa láti kékeré wípé tí ìràwọ̀ kan bá tílẹ̀ bá ti ṣú, tẹ bá rí pé ìràwọ̀ kan já sánmọ̀ láyé ìgbà yẹn, wọ́n á sọ wípé ẹni ńlá kan ti kú nìyẹn láàrin ìlú. Ṣùgbọ́n nínú ìmọ̀ sọ pé rárá o, ẹni ńlá kankan ò kú o, ó ní ohun tó ń ṣẹlẹ̀. Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, wá register sí class, wá register, àbí kò gba mọ́ríkàzì lọ ní ọ̀dọ̀ àbá mudir, kò lọ register síbẹ̀, wọ́n kọ́ ẹ ní mímọ̀ àlìfálákù wà nujum. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ẹ̀kọ́ máa ṣe ọ̀tẹ̀, gbogbo ọ̀rọ̀ yín ọ̀tẹ̀ ní, ọ̀tẹ̀ ní. Tí ẹ bá ti ta sí bàbá yẹn, ayé ò lè gbọ́ yín. Láti bí ọjọ́ mélòó kan sí, láti bí oṣù mélòó kan sí, agbẹ́ni yín ta ni àgbọ̀n náà. Kò sẹ́ni tó rí ti ẹ̀rù náà, kò sẹ́ni tó rí ti ẹ̀rọ. Bóyá àpò ọ̀bà yìí tún ń fúro, ó tún ń fúro nìyẹn, tó gbé àpò máa tún ń fúro díẹ̀ díẹ̀, ẹ bá dá wàhálà mi lẹ̀ ká tó ta sí bàbá. Ọkùnmọ́ mọ̀ pé àgúnmu owó ni bàbá ní bàbá yẹn. Ṣùgbọ́n mi gbà wípé kì í ṣe bàbá yẹn ló ń bá wí, torí kò dárúkọ ẹ get. Èmi gbà pé kò ń ṣe bàbá yẹn ló ń bá wí, kò ń ṣe bàbá yẹn.
Because àwọn tó mọ́jọ́ àwẹ̀ ẹlẹ́ pọ̀. Yes, àwọn tó ṣe fóònù wa yìí, wọ́n ti mọ́jọ́ àwẹ̀ ẹlẹ́, ẹ máa lọ pa wọ́n. Àwọn tó ṣe tó gbé tó kọ kí sórí Google, àwọn náà wọ́n wà ń bẹ̀, wọ́n ti máa wẹ̀ kalẹ̀. Kódà kí mùdírù tó sọ tiwọn, ẹ lọ pa wọn yẹn náà. Bẹ́ẹ̀ ṣe máa ṣe lọ káàkiri, kódà ẹ wọ Sàwúdí. Ah, ó máa ṣe o. Ọlọ́run jẹ́ aṣoríire o. Ọlọ́run jẹ́ aṣoríire. Ọlọ́run jẹ́ aṣoríire. Ah, ń bọ̀ o. Ẹ má bínú torí Ọlọ́run. Naam, Ọlọ́run jẹ́ aṣoríire. Àkọ́kọ́, ẹ̀yin àbáwọ̀, ẹ̀yin ìyá wa lálùbáríkà, Ọlọ́run jó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ọ̀tẹ̀ ò dá o, ẹ má jà aṣọ̀tẹ̀ o. Ọlọ́run kí wà lọ́run pa ẹ o. Ṣó ti yé? So ẹni tó sọ̀rọ̀ yìí kò mọ ohun tó ń sọ ní o. Ohun tó gbọ́ àdájọ́ yẹn kò tiẹ̀ lọ ń bẹ̀ yẹn rárá pé nìkan mọ́jú àwẹ̀ lẹ́nìkan mọ́jú, kò tiẹ̀ lọ rárá. Prove ẹ̀ fún mi kí báwo fẹ́ prove ẹ̀, wọ́n bí ẹrẹ́ kò tí wọ́n fẹ́ prove ẹ̀, kò lọ rárá pẹ̀lú pé nìkan máwẹ̀ lẹ̀. Ó dáa, níbo ló wà nú ẹ̀sìn wípé àfi dandan, ó ti di wájib fún wa, ọ̀ranyàn fún wa wípé a gbọ́dọ̀ jókòó de Sultan of Sokoto? Sultan of Sokoto à ń sọ yìí kò gbédè wa o, kò gbédè wa o, àwa náà gbọ́ tiẹ̀ o, kò gbédè wa, àwa náà gbọ́ tiẹ̀. Báwo ló ṣe di ọ̀ranyàn fún wa pé by fire by túláàsì, by tipátipá, a gbọ́dọ̀ dúró de Sultan of Sokoto ni? Báwo l'Alukurani sọ fún ayé pé a ṣe lè mú ọjọ́ àwẹ̀? Torí Alukurani ṣàlàyé pọ́nyọ̀n pọ́nyọ̀n ni. Ṣé ó wà nú ẹ̀ wípé ẹ gbọ́dọ̀ dúró de Sultan of Sokoto ni? Ẹ kó máa ṣe bẹ́ẹ̀ tí ọpọlọ ẹ̀, like tí kòkòrò ń jẹ ọpọlọ ẹ̀. Ẹ kó máa ṣe bẹ́ẹ̀ tí kòkòrò ń bí pé ọkàn ń ta sí lọ́pọlọ, àbí ìwọ yín ń dùn yìí ni kó bá yín mọ. Ẹ sọ báyìí pé ìwọ ìdodo nu yín ló ń dùn yín, ẹ jẹ́ kó bá kẹ́ sọ́ọ̀sì tàkáyé bá yín mọ̀ bí yá tètè jiná. Jẹ́ kí n búlọ́ọ̀kù wo lórí burúkú bòròró yìí, jẹ́ n tẹ́ kọ́ wù ẹ́ náà, jẹ́ kó fi ẹ́ ṣẹ̀sìn kó tó lọ, jẹ́ n fi ẹ́ ṣe ẹ̀sìn kó tó lọ. Ìwọ yìí sì, mi ò bu ẹ, mi ò ṣe nǹkan kan fún ẹ, kò sí ohun tí mo ṣe fún ẹ. Taofik, àwọn wo ló fún ẹ ní prince? Ẹ ẹranko ni ẹ. Mi ń bọ̀, jẹ́ kọ́kọ́ jẹun fi ẹ́ ṣẹ̀sìn díẹ̀ kó tó lọ. Ọlọ́run ti ní o máa ṣẹ̀sìn ẹ̀ lálẹ́ yìí nìyẹn, torí mi ò bu ẹ, mi ò dá sí ẹ, mi ò dárúkọ ẹ. Orí burúkú ò ti ń ṣe tipẹ́ lórí péjì mi, o ti ń ṣe orí kan yẹn, o ti ń ṣe orí burúkú yẹn tipẹ́. Ṣé wàá dògbò tó ní sọ láti ẹjọ́ ìsinmi pẹ̀lú ògùn Ọlọ́run látòrí àkọ́bí ẹ̀ tó fi dórí àbígbẹ̀yìn gbogbo wọn ni o, àtàràmọdọ́mọ rẹ nígbà tó bá ti ṣánkú, àtàràmọdọ́mọ rẹ pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo tó máa ń wúyìn bóyá máa jẹ́ tiwọn nìyẹn. Olórí burúkú tí mò ń sọ ni, kí ni mo ṣe fún ẹ tó wá ń bú mi? Ẹ ìbéèrè ni, kí ni mo ṣe fún ẹ tó wá ń bú mi? Ẹ kí ni mo ṣe fún ẹ tó wá ń bú mi? Gbogbo mọ́tò bí ò ní jèrè wọn o, wàá má sinkún wọn lẹ́yẹ kọ̀ọ̀kan ní pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ máa olórí burúkú aláìlípẹ̀tà yìí, kí ni mo ṣe fún ẹ? Ẹ ayé máa rí wéèrè bó ṣe ń wò bàdẹ̀ bí ẹni wọ̀yọ̀. Kí ni mo ṣe fún ẹ tó fún wa ń bú mi? O ò tún ní bá wọn jẹ nǹkan rí láyé ẹ mọ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Àbẹ́rẹ́ orí ẹbí àtẹ̀fá. Kí ni mo ṣe fún ẹ tó bá ń bú mi? Ó ti mú ẹ lára kó máa ṣe program. Mi ò dárúkọ ẹ, mi ò bú ẹ, mi ò ṣe nǹkan fún ẹ, wàá dẹ̀ máa jà lórí program mi. Ṣé èpè ń jà ìyá ẹ ní àbí bá ba èpè ń jà? Jẹ́ kí n blọ́ọ̀kù ẹ. Bàbá rẹ tó bí ẹ yóò ba ẹpọn ẹ, ó wà láyé ni kò sí láyé ni, yóò ba ẹpọn lọ́nà ọ̀run. Jẹ́ kí n blọ́ọ̀kù ẹ. Kí bàbá rẹ padà níbi tó wà o, mo ti blọ́ọ̀kù ẹ o. Naam, inú yóò ní dùn kálẹ̀. Naam, báwo ni fẹ́ tu fún mi tó bá sọ yí pé ẹnìkan wá mú àwẹ̀ o, torí ẹ o, àdìsí yẹn o, ó wá ń bá ẹni tó mú àwẹ̀ níbo? Báwo ló ṣe jẹ́ ọ̀ranyàn pé dandan dandan o, A gbọ́dọ̀ tẹ̀lé Sultan of Sokoto? Ìbéèrè ni, bó jẹ́ ọ̀ranyàn, báwo l'Al-Qur'ani ṣe ṣàlàyé? Ìbéèrè ni o, because o mọ̀, ẹ̀yin mọ̀jọ́ lọ́hùn lọ, ẹ̀mọ̀jà náà bí lọ ẹ́. Ìbéèrè ni, báwo ló ṣe jẹ́ ọ̀ranyàn wípé Sultan of Sokoto, àwa tá jẹ́ Yorùbá, Yorùbá láwa o, a gbọ́dọ̀ tẹ̀lé tipátipá, dandan dandan, gbọ́dọ̀ tẹ̀lé ni? Báwo jẹ́ bẹ́ẹ̀? A gbọ́dọ̀ tẹ̀lé Sultan of Sokoto, a gbọ́dọ̀ tẹ̀lé ní o. Dandan kọ́, dandan kọ́, dandan kọ́. Sultan fúnra wọn gan lè ṣe mistake. Yes, wọ́n lè ṣe mistake, wọ́n lè ṣe mistake. Dandan kọ́ ni ká tẹ̀lé wọn, dandan kọ́. Ah, so dandan kọ́ ni ká tẹ̀lé Sultan. Bí ṣe wà yìí, mo lè roṣù kì í ṣe pé ah, oṣù rè kí wá pé èèyàn kan, ẹ wá, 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 oṣù kan nìyí ni, ah, oṣù ní ẹ̀yìn iná tún wá, ẹ wá, ẹ wá, oṣù kan nìyí ni, oṣù ní, ah, oṣù tó yẹ ká gbàwé ńgbà yẹn, àwọn mẹ́ta ti rí àti confirm ẹ̀, á lè má gbàwé wa lọ. Kí ló kàn mí pẹ̀lú pé mo ń dúró de Sultan? Ṣé Sultan ó jẹ́ ànábì mi ni? Ọ̀dọ́ kọ́ ni kí n dúró de Sultan náà, ọ̀dọ́ kọ́ náà. Ẹ kò kí fẹ́ gbọ́ òótọ́ ni, òótọ́ yẹn máa ń korò létí yín ni, ó dẹ̀ máa ń korò nú ọpọlọ yín. Ah, ó dẹ̀ wá múra kọ́kọ́kọ́kọ́, ẹni tó bá tẹ̀lé Sultan Sokoto kọ́ pa ni. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Tàbí mo ló ti rí? Ẹ kọ́ máa dájọ́ kú fáwọn èèyàn bíi pé ẹdìyẹ lè fẹ́ pa, bíi pé ẹran lè fẹ́ pa. Ẹ sì máa pariwo pé àwọn kan pa ẹranko ní bí ó ti da, wọ́n pa ẹdìyẹ, wọ́n pa láǹgbá kiri, wọ́n ṣe kinní kan, but ẹ̀yin ìdájọ́ kúlẹ̀ yìí dá fáwọn èèyàn, ẹ kàn pín kú fáwọn èèyàn lọ́ntì yìí ni. Ah, ṣé Sokoto gan fún rẹ̀ gan, ṣé gbogbo àwọn tó wà Sokoto ló ń tẹ̀lé Sultan ni? Sokoto fún rẹ̀ tí Sultan wà, ṣé gbogbo àwọn tó wà Sokoto ló ń tẹ̀lé Sultan yẹn? Sultan of Sokoto, ìlú ẹ̀ ló jẹ́ Sultan yẹn sí náà, kò dé kò kì í ṣe Sultan ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá rẹ̀ náà, ká ní kì í ṣe pé íńtánẹ́ẹ̀tì kan ó ti like íńtánẹ́ẹ̀tì yìí, íńtánẹ́ẹ̀tì ó ti like ó ti mú ayékáyé lu jára wọn ni. Tó bá sí fóònù, tí ó sí íńtánẹ́ẹ̀tì, tó sí rédíò àbí nǹkan kan, báwo la ti fẹ́ gbẹ́ pé Sultan wọn announce yẹ pé wọ́n announce pọ̀jọ́ ẹ má wẹ̀ o, ẹ má má wẹ̀ o. Ok, ẹ kà ti assume pé kò sí fóònù yìí, kò sí fóònù, kò sí íńtánẹ́ẹ̀tì, gbogbo ta fi ń connect mọ́ra wa yẹn kò sí. Ilẹ̀ Yorùbá wà bí ilẹ̀ Yorùbá ṣe wà, Sokoto wà bó ṣe wà. Sultan Sokoto bá yẹ pé òun ti róṣù bí kan, àbáwọn èèyàn sọ pé ti róṣù, ó wá sọ fún lọ́hùn, ó wá announcement ẹ̀ tó make yẹn, báwa ti fẹ́ gbọ́ lè Yorùbá ń bí? Ṣé gbọ́ máa kóra padà, àbá máa rán yàn lọ sí Sokoto kó lè bá gbọ́ wá lẹ́nu ẹ̀ lọ́hùn ni? Kí lẹ̀ ń ṣe bí ọlọ́dẹ orí báyìí fún náà? Ah, ẹ kàn ń ṣe bí ọlọ́dẹ orí ni. Like tẹ́lẹ̀ bá kọ̀ sọ̀rọ̀ ní bá kọ́ máa wí pé ah, wọ́n ti ní ìgbẹ́lú wà lọ́pọ̀lọ́ yín, ó dẹ̀ ń wà iná kú gbẹ́lú wà ń bẹ̀. Ẹ kí n rú àròjinlẹ̀, kò lè sí ohun tó fà á, torí pé fẹ́ ṣọ̀tẹ̀ ni, torí pé ọ̀tẹ̀ lẹ fẹ́ ṣe, òun ló fà á o, òun ló fà á. Ah, òun ló fà á, torí pé ọ̀tẹ̀ tẹ fẹ́ ṣe ni o. Ọ̀tẹ̀ yẹn, ẹ ṣáfẹ́ ti ẹni yẹn wó, ẹ ṣáfẹ́ sọ mùdírù àkọ́kọ́ ọwọ́ kọ́ lọ́ba lẹ́ni àkọ́kọ́ tó kọ́ máa mú ọjọ́ ọtí. Ẹ wò, 2030, ọjọ́ ẹ̀ ti wà lẹ̀, wọ́n ti mú kalẹ̀. Ó wà lórí tó bá ṣàṣìgù wà bá ń bẹ̀, tó bá wọlé fóònù ẹ tó ṣàṣẹ dáadáa wà bá ń bẹ̀. Kí ni problem yín? Kí ni problem yín? Kí ni ìṣòro? Kí ni ìdààmú ẹ? Kó máa kó wa wá dá ṣáà wà láwìrì kan lẹ̀, máa ṣá máa dá ọ̀tẹ̀ lẹ̀. Ah, àní wọ́n pe mímọ́ kan ní àlìfálákù wà nùjú. Èmi yìí kà lè kéwú, mo kà nílé kéwú, yes. Àwọn ò ní PhD o, àwọn ò ní, but àwa kà lè kéwú, àdẹ̀ wá PhD yẹn à lè kiri, kò kàn wá, kò kàn wá. Àwa máa ń listen láti learn ni, èyí máa ń listen láti ṣọ̀tẹ̀ ni. Kódà ẹ̀ kì í fẹ́ listen gan, ọ̀tẹ̀ sáfẹ́ jókòó tí èèyàn máa ṣe. Ẹni tẹ́sí ń ṣe ọ̀tẹ̀ yìí, gbọ́nàgbọ́nà ló fi jù yín lọ, gbọ́nàgbọ́nà ní kékeré kọ́ni a bá fi jọmọ lọ. Bàbá kéré, bàbá tóbi, bàbá ni bàbá ń jẹ́.
Àníyàtọ̀ wà láàárín ẹni tó ń lé owó kiri, tó ń sáré lé owó kiri pé bí ṣe máa ga owó, bí ṣe máa rówó owó, bí ṣe máa ṣe kiri, kò sẹ́ni tó nídìí owó o. But kíyàn tún fi eré kún eré ẹsẹ̀ lórí wíwá owó, òun lè fi ń gba, lè fi ń lé pálí kiri náà. Ẹ òun lè fi ń lé pálí kiri. But ẹni tó wá jókòó tó náà sọ yìí, tó ń wo pé à owó ń bọ̀, ẹ jẹ́ kí nǹkan ti ṣe ní fíìdì tí mo wà yìí, fíìdì yìí, orí àga tí mo jókòó sí yìí, wọn ò gbọdọ̀ sọ yìí pé wọ́n wá dé kọ́ wá sọ yìí pé àga yẹn kọ́ wà ó kọ́ useless ni. Àmọ́ wọn yẹ àwọn ẹni tí wọ́n ti pé bàbá wọn náà fàgà kalẹ̀ tí àga yẹn ò exist mọ́. Kì í ṣe pé kò ṣe pé yóò sí lórí àga yẹn, èèyàn wà lórí àga yẹn, ṣùgbọ́n tó wà ń bẹ̀ à annasu sinfan mọ́wòta fi hayatihim wa akharuna ìbátìlẹ̀ àdìdì àyà. So ẹni yẹn kọ́ wà lórí àga yẹn ni, ó kọ́ wà bẹ́ẹ̀ pé ṣáàtì ẹ̀kọ́ jókòó, ká mọ̀ pé yọkọ̀ dúró síbẹ̀, ká mọ̀ pé bọ́dì kan wà lórí àga yẹn, bí ìgbà tí ó kú bá jókòó ni. Ṣó ti yẹn sì ó ní àwọn àga kan tó yẹ pé àwọn bàbá kan ti fi ilẹ̀, tí àga yẹn tó yẹ pé ayé ìgbà táwọn bàbá yẹn wà, àga yẹn ń sọ̀rọ̀. Ìgbà táwọn bàbá yẹn ti kú tán, àga yẹn ti kú mọ́ bàbá yẹn. So ẹni tó wà wí pé àga yìí, àga tó tóbi làga yìí, bàbá mi fi ilẹ̀, àga yìí ò gbọdọ̀ kú wọ́n bàbá mi. Ó wá jókòó wípé mo ní láti máa tẹ̀síwájú mímọ́ yẹn. Ó wá jókòó, ó wá ń dá yìí tẹ gba PhD, tẹ gba professor, gba gbogbo ìrì tẹ́lẹ̀ ẹgbàjọ, ó wá ń dá yín lẹ́kọ̀ọ́. Síbẹ̀ nu ẹ̀fẹ́ gbà. Àwọn tó gbà bá nígbà Muhammad, táwọn bàbá wọn bàbá nígbà Muhammad lọ́jọ́ kìíní àná, àwọn ọmọ wọn ń sunkún dọ̀là. Ẹ̀yin náà àrọ́mọdọ́mọ yín, mo bẹ Ọlọ́run kọ́ ló máa yẹ pé èpè ni wọ́n padà máa gbé yín ṣẹ́, kó má yẹ pé ẹkún àsundà ni wọ́n padà máa sun lórí aburú tẹ̀ ń ṣe, torí pé ẹ̀gbà ẹ̀fẹ́ gbà fọlọ́run ni. A sì ní ẹgbà, ṣùgbọ́n ẹ má ṣorí burúkú, ẹ má tara ọ̀tẹ̀ ṣe àwọn èèyàn lọ́nà. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀, fẹ́ takò wọ́n pé wọ́n sọ̀rọ̀, wọ́n mọ́jọ́ àwẹ̀ kalẹ̀, ayé ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n wọ́n lọ mú àdìsí kan wá, àdìsí tó tiẹ̀ bá bẹ́ẹ̀ yẹn lọ rárá. Báwo ló ti fẹ́, ok, báwo fẹ́ twist yẹ? Ṣé mo máa twist náà lè twist yẹ ládìsí yẹn? Ṣé mo fẹ́ twist, mo fẹ́ gbé, mo fẹ́ lọ lọ́run ló ṣe lọ́nà ọlọ́run yẹn? Èmi wá sọ pé kò lọ́m̀bẹ̀, àdìsí yẹn ò lọ́m̀bẹ̀. Irọ́ burúkú, irọ́ bu ni wàá mẹ́ta kọ̀ọ̀kan lórí odò. Salaam alaikum, hello, hello. Ẹ ṣe wá sí ẹ̀yin èèyàn, ẹ páyọ̀ Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ kẹ́ ṣẹbọ, ẹ má bọ́ Ọlọ́run dorogún pọ̀. Ẹ̀yin èèyàn wa, Ọlọ́run bò fọ́tẹ̀, ẹ má ṣe ọ̀tẹ̀. Ìyẹn ló da fún yín, ìyẹn ló da fún yín. Ẹ má dá síbi ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn mọ́, kò ń ṣọ̀nà yín. Ìwé lẹ fi gba oyè tẹ́ ẹ gbà, kì í ṣe kéwú. Ìwé lẹ fi gba pálí tẹ́ ẹ gbà, kì í ṣe kéwú o, kéwú kọ́ o. Because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fi wé lọ gba pálí, ẹ wọ́n máa claim pé ẹ máa claim gẹ́gẹ́ bí onímọ̀ kéwú. Ẹ ń ṣe onímọ̀ kéwú o. Àṣírí yín sì ń tún bí ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ náà. PhD, philosophy of idonsis. Ọlọ́run jẹ́ aṣọ́rí àwọn èèyàn burú ṣá. Ọlọ́run jẹ́ aṣoríire. So gbogbo pálítẹ̀ ń gbà, ẹ ló ń fìwé ń gbà ní ẹlòmíì sì ní bí ṣe báyìí. Tí wọ́n bá fẹ́ dókítà lọ́la, máa dókítà. Tí wọ́n fẹ́ dókítà láàánú ọ̀sẹ̀ kan, máa dókítà láàánú ọ̀sẹ̀ kan. Tí wọ́n bá ti lówó mi lọ́wọ́, kò sí ohun tí ó possible. Tó bá ti lówó, tó bá ti lówó, tó bá lówó, wàá di dókítà. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń bá ká? So bàbá yẹn tẹ̀ ń takú yìí, bàbá yẹn ò ń ṣẹgbẹ́ yín, bàbá yẹn ò ń ṣẹgbẹ́ yín ní gbogbo ọ̀nà. Dandan sì kọ́ ni fún wa ká gba ká dúró de Sultan of Sokoto. Dandan kọ́, dandan kọ́ o. Bàbá wa ọba ìlú Ìlọrin, kọ́lọ̀ ń bọ̀ wá lọ́rẹ̀ ẹ̀mí wọn, ọba ni wọ́n, ọba wa, ọba ni wọ́n tó tún súnmọ́ wa ju Sultan lọ. Ẹ bàbá yẹn ń sọ Yorùbá, wọ́n ń gbédè wa gbọ́ tiwọn. Bàbá yẹn lè announce fún wa torí pé ọba Ìsìláàmù ni wọ́n. Ẹni tó yẹ pé ó jẹ́ ọba bọ̀, tó ọba tó yẹ pé ọba tó yẹ pé ó pinlẹ̀ Islam, tó gbé àṣìyá Islam láti ìpìlẹ̀ wọn, bàbá ọba ìlú Ìlọrin jẹ́ kan bẹ̀. Ẹ Ṣọlá mi ti yé sìn, bàbá wa ọba àlù Ìlọrin jẹ́ kan, dandan kọ́ ni Sultan of dandan kọ́, dandan kọ́. Ok, tó bá yẹ sí pé dandan ni ti ọ̀rọ̀ Sultan of Sokoto, nígbà tó ń ka àwọn tí wọ́n lè tó wà ní nkí ẹ̀ wípé kì í nípa oṣù Ramadan, tó ń ka àwọn èèyàn wáyé tí wọ́n sọ pé Sultan of Sokoto nìkan ni, tó ọkà Sultan of Sokoto, ka gbogbo wọn, ọkà Mudiru, bóyá pé ipò kéde tètè tí ẹni bàbá Mudiru wà ń bẹ̀, ọkà gbogbo wọn papọ̀. Ṣé Sultan nìkan dá nípa announce ni? Ẹ so ẹ dákun torí tọlọ́run, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ṣe rí ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn ó kọjá ohun tẹ́nìyẹn sọ yẹn o. Ẹ má dẹnìyẹn lóhùn o, ẹ má dẹnìyẹn lóhùn. Kátíkátí lẹ́nìyẹn ń sọ o. Ọ̀tẹ̀ ni o, ọ̀tẹ̀ ni o, ọ̀tẹ̀ ló ń bá kiri o. Ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn wa kọjá bẹ́ẹ̀. Mo lè ṣàlàyé díẹ̀ wípé irú àdìsí yẹn tó wà yẹn, àlàyé tó sì máa wà ló ń da ẹ̀. Ẹni tó fẹ́ tó wà tó ti ọkọ̀ búra fún, tó ti wà lórí ipò, tó wá padà realize pé ó gbọ́nù èrú débẹ̀ ni, wọ́n á fẹ́ yọ kúrò. Ó yá, ìwọ tí nǹkan yẹn tọ́ sí ni, ó wá lọ gbapò yẹn, ó lè ní ẹ ṣe ó fẹ́ yẹ pé Ọlọ́run ló mú débẹ̀. Ọlọ́run tó mú débẹ̀ náà pẹ̀lú ọ̀tẹ̀ tó ṣe yẹ, Ọlọ́run yẹn ló tú àṣírí ẹ̀ fún àwọn tó tú àṣírí ẹ̀ fún, wọ́n á yọ kúrò ńbẹ̀. So ṣé ó bọ́ ṣe wá yọ kúrò tó gba ẹ̀tọ́ fẹ́lẹ́ tọ́ yẹn, tó ṣe déédéé, tó padà ṣe déédéé yẹn, ẹ dákun torí tọ́lọ́run, ṣé kọ́ wá pa ẹni yẹn ni? Wọ́n lè pa, wọ́n lè pa. So Mr. Man, go and sleep. Tẹ́ẹ̀bà ti ní ohun tẹ́ máa sọ, a ti di pé láti ibi jẹ́ mélòó kan sìn á sinmi ẹ̀ trend. Kì í ṣe bí apẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ṣùgbọ́n kò bá tó tẹ́wọ́ ti sí náà wọ̀nyẹn, kò ẹ̀ trend. So ẹ ti ń di páyé tí ń gbàgbé yín náà nìyẹn. Òun lè yẹ kẹ́ fi fura síra yín wípé ṣé wáàsí mi gangan làwọn mi fi ń trend ni àbí ọ̀tẹ̀? Ọ̀tẹ̀ lẹ fi ń trend, kì í ṣe wáàsí tọlọ́hun, kì í ṣẹ̀sìn tọlọ́hun. Èyí tẹ́ ṣe yìí náà ń sìn, béèyàn bá jẹ́ nítorí ẹ̀ pé tó bá ti ya wèrè inú ọpọlọ wa o, tí wé ẹ̀jẹ̀ ò ta sí lọ́pọlọ o, àmọ́ ìpé ọ̀tẹ̀ lẹ́ ń ṣe. Ọ̀tẹ̀ tẹ́ wá ń ṣe yẹn náà ló fi máa gbé yín trend. Ẹ tẹ́ bàbá yẹn tún cash out, ẹ tẹ́ fi wọ́n trend ni, ẹ continue. Ṣùgbọ́n ẹ rántí o, ẹ rántí o wípé ọjọ́ alẹ́ ń bẹ, Ọlọ́run máa ń san ẹ̀san. Ẹ gba ẹ̀san yẹn o, kò sún tẹ̀lé mọ́ ṣe, ẹ gba ẹ̀san yẹn. Ẹ̀yin ní kọ́kọ́ ni ìmáàmù tó jẹ́ ńlẹ̀ Yorùbá, ẹ̀yin ní kọ́kọ́ lè wà tó jẹ́ olórí ẹ̀sìn ńlẹ̀ Yorùbá. Àìmọye ìmáàmù tó wà lórí, àbí bàbá wa ìmáàmù Ìlọrin, kọ́lẹ́ ń bá wa kẹwọn, kọ́lẹ́ bá wa jẹ àbá náà. Bàbá wa ìmáàmù Ìlọrin, wọn ìmáàmù ni wọn náà, ti ń ṣe bàbá kan tó bí yín. Àbá yẹn, àbí àbá yẹn nìyẹn, àbí báyẹn sọ àbá yẹn nìyẹn náà. Òun ló lu ayé wọn bó ṣe lọ lu ayé wọn dáadáa. Àbá ìmáàmù Ọ̀fà nìyẹn, wọn ọ̀dà ló wọn rú náà, wọn sì da àwùjọ rú. Bàbá wa ìmáàmù Èkó wa ń bí àbákọ́lá bá lọ́rẹ̀ mi, wọn dé Èkó wa rú náà, gbogbo ẹ lọ. Ìmáàmù ọ̀dọ́ wa ń bí náà, ìmáàmù wa ni, bàbá mi ni wọ́n, fámílì mi ni wọ́n, ẹ̀jẹ̀ mi ni wọ́n, wọ́n dá gbogbo ẹ̀rú, wọ́n sì ṣọ̀tẹ̀. Ọlọ́run àtúnyí iṣẹ́ àtàwà náà ṣe o. Àbúrò nìkẹ́ni kọ̀ọ̀kan wa, la hawla wala quwwata illa billah. So ọ̀rọ̀ ẹ̀sìn wa ó kọjá ohun tẹ́nìyẹn ń sọ yẹn o, ó kọjá ohun tẹ́nìyẹn ń sọ yẹn o, ẹ gbàgbé ẹ o, ó kọjá abẹ́ o. Ibi tó sì lo ọ̀rọ̀ àdìsí yẹn sí kò lọ́ ń bẹ́ẹ̀, irọ́ bu ni o. Ìlú wọn gan làdìsí yẹn lè ti ṣiṣẹ́, inú ìlú wọn gangan ni. Ẹ wá ní kóhun náà wá lo àdìsí yẹn kó fi ṣiṣẹ́ ṣe nílùú wọn. Ẹ pa ẹ tó búra fún kejì yẹn, ẹ pa ìdájọ́ yẹn ń bẹ. Àwọn àti pé ẹ sàdánkàtà òótọ́ ọmọ ọkọ ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalam ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.